Fẹ́ yé mi ò ra ẹ̀dá pẹ́ bù wá lówó. Ojú ló fẹ́ yé mi ò ra ẹ̀dá pẹ́ bù mí lówó. Ojú ló fẹ́ yé mi ò ra ẹ̀dá pẹ́ bù wá lówó.
Gan bẹ́ẹ̀ wà tòkè tilẹ̀ yín gan, tòkè tilẹ̀ yín bó ṣe wà yín nísìn, ó sanwó lé mi ọdún 2.
Ṣé nǹkan tó dẹ̀ ṣe dà? Láti àná mo dẹ̀ pe nọ́mbà ẹ̀ títí títí kò lọ.
Ojú ló fẹ́ yé mi ò ra ẹ̀dá pẹ́ bù wá lówó. Ojú ló fẹ́ yé mi ò ra ẹ̀dá pẹ́ bù wá lówó.
Ta ló lómi ni? Kẹ́ ẹ jáde o, kẹ́ ẹ jáde jẹ́jẹ́ ara yín. Ta ló lómi mi? Nígbà tí tó máa fi arúgbó ara tí máa fi pọn mi, tí olórí burúkú èèyàn kan tó máa lómi.
Dáadáa ó dáa ẹ wá.
Ṣe rí aṣọ tí mo wọ̀ yìí, òkú grandpa mi la fi ṣe ní 5 years ago.
5 years.
Bẹ́ẹ̀ni, ọjọ́ Sunday mo máa ń wọ̀.
Tábà kò ní ìlú Ṣàgámù ogbó báwọlẹ̀ báyìí, àwa kọrí ó di Kẹjà. Tábà parí Kẹjà, àfúnmọ́ Maryland, láti ibẹ̀ lọ Yábà, Sùúrùlérè. Tábà máa fi dé Ìdúmọ̀tà, á lò tó ọdún 4.
Kò ṣe, kò ṣe.
Ẹ dúró, Mr. Driver, ẹ ní ìkàtọ́ pé ẹ bá sunkún.
Sórí tí n bá lá pléètì ọmọ tó lọ yìí, àkáyé mi máa dà. Ilé àti máa la kò ń ṣọwọ́ o. Wọ́n á rò bóyá wọ́n fọ́ ni ohun tí wọ́n kọ́ àwọn mẹ́ta ni màá lè ṣe.
Ọlọ́run, àti Àṣàbí ti fine pa. Ọlọ́run, wọn ti wà ókè jù. Àǹtí yẹn ti fine.
Ọ̀gbẹ́ni, mo ti ń jáde, mo fẹ́ dọ́dọ̀ àwọn ọmọ tó ń ṣe POS yẹn.
Dúró kájọ máa lọ́nà.
Ó yẹ kí n lè dúró, mo tọ́ pé mo ti pẹ́ pé mo fẹ́ dọ́dọ̀ yẹn pé kí n dúró, mo ti dúró tán.
Mi ò rí kankan, mi ò rí, ojú mi wà nílànà orí. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, mo dáràn, mo dáràn.
Ẹni tí ò bá fẹ́ kí ojú ẹ̀ rẹ̀.